Olórí burúkú ẹ̀ má ṣàǹfààní tí gbogbo ayé mọ̀ sí Sunday Ehoro, fẹnu gba nation, fẹnu wúgate.
Ṣẹ́rí, mo mọ̀ọ́mọ̀ pin ẹ̀ ní. Ẹ wo, ẹ wo, ẹ wo side bow wọn. Ọlọ́run jẹ́ fẹ́ fi máa yìí sí ẹ̀yẹ́ pé mo fẹ́ bú wọn. Ẹ̀yin ẹ wo side James Brown, ayé James Brown ẹ̀ ní dàmú. Ẹ wo side bow wọn ní 2026. Ẹ wo, ẹ jọ, ẹ jọ, ẹ bá mi wo side bow wọn. Silent man, ah, mo like àwọn fans mi. Ẹ wo side bow wọn. Adó kì í ṣe ẹni tó wà lórí TikTok, ẹ lè wá wọn lórí YouTube o. Adó tí máa ń fa side bow, side bow yẹn máa wálẹ̀ báyìí, ó bá wá débi bíi àwọn cross báyìí. Àbí àbákúndà ayé àlélẹ́ yìí. Ẹ jọ, ẹ wo side bow wọn. Mo mọ̀ pọ́ọ̀sì ẹ̀kẹ́ lè bá a rí ni o. Bàbá, ẹ lọ change style yín. Wọ́n máa ti já máa ẹ lọ change style irun yín before you will talk to Sunday Igboho. Ẹ wá, ẹ padà wá, ẹ reincarnate wá sí 2026. You are living in 1930. Side bow wọn jọ side bow bọ̀dá Délé. Ẹ wá rí side bow yẹn, ó jọ ti bọ̀dá Délé. Bọ̀dá Délé, bàbá yẹn ó lè mú tí 1910, 1970 man. Bọ̀dá Délé ó lè mú 3 3 500. Ẹ̀dá ancient man, ancient, ẹ bá mi kọ ancient man sáà. Á ní kẹ́ má bú Sunday Igboho bẹ́ẹ̀. Kẹ́ tó bú Sunday Igboho, ẹ lọ reincarnate kúrò níbi tẹ́ ẹ wà, ẹ kúrò láàrin àwọn tẹ́ ẹ wà. A mọ̀ pé ẹ ti wá sáàrin ayé, ẹni kọ́ńkọ́n kan tún yín mold sí 2026. Nobody tó sì ń ṣe side tẹ ṣe yẹn inú ẹ wò náà. Ọ̀dọ̀ bàbá tó máa ń gẹ bàbà fún wa yẹn, tó máa ń lo clip ẹlẹ́nu méjì yẹn, tí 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 tí. Ọ̀dọ̀ mo ti rí side bow yìí kẹ́yìn, but when I was in, that was 1970s. Ẹgbẹ́ mi, wọ́n tún wá lóògùn gidi. Ẹ máa sọ̀rọ̀ yìí lọ jàre. Dáàdì àwọn lè máa ju bàbá yìí, máa ju Tinubu lọ. Ẹ ṣe máa ọlọ́run, bàbá yìí ó máa ju Tinubu lọ. Tó yẹ sọ̀rọ̀, ẹ dẹ̀ wá mi bí o, ẹ lè wá mi kẹ́ máa wò mí o. Ẹ lè ń wò mí àbí? Mo lè like ẹ jẹ́ kí n orin takasúfè wéré rẹ.
Yeah, once again,
Ẹ pẹ̀lẹ́. Ẹ pé báwọn ayé àtẹ̀tẹ̀ máa ń wúkọ́ nìyàwó àti wọ́n fẹ́ sọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run máa yí ancestor ni, máa yí ancestor ni, ancestor àkúdàáyà. Mo lè ti wá gan, ẹ sọ̀rọ̀.
Yeah, once again, olórí burúkú má ṣàǹfààní tí gbogbo ayé mọ̀ sí Sunday Ehoro, fẹnu gba nation, fẹnu wúgate. Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́. Olórí burúkú ààrẹ arógòbògò jẹ́ ọmọ ìrankíran tí ń fa bíáyà sọrí. Gbogbo àwọn bloggers tó ń pè jáde kí wọ́n máa sọ̀rọ̀ sí Ìbà Gani Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land.
Ṣé 15 àbí?
Lóògùn ọ̀fẹ́ o, bàbá.
Lóògùn ọ̀fẹ́ o.
Kò ń ṣẹ́rú ẹ o. Sọ̀rí tó bá fẹ́ káyé ẹ bàjẹ́, kí ó bá fẹ́ káyé ẹ ta, ìwọ Sunday Ehoro fẹnugba nation, pé àwọn ajá bloggers ẹ.
Bàbá yìí ó máa like kó máa mú three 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 làwọn ń ṣe. Ọlọ́run, irun mú wọn yẹn, ẹ pé wọ́n fi irun mú ṣe fence ètò. Ẹ pé ó fi irun mú agbágbọ́, àfi irun mú dẹdọ́ bí ṣaṣú Kọ́láwọlé gbé irun mú dé. Ó fi irun mú ṣe fence ètò. Ìgbà tí three three sì jẹ́ three three tó máa ń yọ foam lórí yẹn, tó bá ti mu three three, irun mú yẹn ló máa ń kó. Ọlọ́run, mo dẹ̀ like máa yìí o. Á dà fún yín. Gíláàsì Stevie Wonder ló ń lò. Àwọn wọn dẹ̀ ṣe dẹ̀ like wọn. Wọ́n jẹ́ kí n rántí bàbá tó máa ń gẹrun fún wa. Ah, bàbá yẹn, may soul rest in peace.
15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land.
Ẹnu ẹ̀ dẹ̀ ṣe.
Lóògùn ọ̀fẹ́ o, bàbá, kò ń ṣẹ́rú ẹ o. Sọ̀rí tó bá fẹ́ káyé ẹ bàjẹ́, kí ó bá fẹ́ káyé ẹ ta, ìwọ Sunday Ehoro fẹnugba nation, pé àwọn ajá bloggers ẹ, pé wọ́n so.
Kọ́ṣọ́nù wọn àti ìyá olórí burúkú olóbò pàǹpà. Gbogbo àwọn tó ń fún lówó lábẹ́nú, gbogbo àwọn bloggers àti àwọn tí tiẹ̀ wọ́n kínkínní ẹ̀ pay Facebook tí wọ́n náà create lọ́tún lọ́sì.
Ètò ìsìlẹ̀ wọ́n ní èèyàn kan ló bò pàǹpà. Ẹ pé àwọn bàbá yẹn láyé àti tó bá ti sọ̀rọ̀ débi kan máa fọwọ́. This man is àkúdàáyà o. Wọ́n bá sọ̀rọ̀ díẹ̀, máa fọwọ́ gbá orí báyìí. Tẹ bá wo àpò ẹ̀, ẹ máa bá comb, àwọn comb tó máa ní ìyàrí, àwọn comb tó máa ní ukú ukú, ó ti mú rọrọ̀. Àwọn comb tó máa ní ẹnu sọlọsọlọ yẹn, ó máa wà lápò náà yìí. Ẹwọ tó fẹ́ lọ bá wa gbà ọmọ wa wá olóde táì. Ẹ sọ̀rọ̀, mo dẹ̀ láìkì ní sà.
Àti ìyá olórí burúkú olóbò pàǹpà.
Nìjí a Yorùbá man wéré o, wéré. Ẹ jọ, torí Ọlọ́run, ta ló ṣí ọgbà wèrè kalẹ̀ o? Patient yìí kan ti escape o. Ìfúnná nìkan ló kù pàǹpà ọmọ wa dàrú. Ẹ sọ̀rọ̀ sà, káàdì pẹ̀lẹ́, káàbọ̀.
Gbogbo àwọn tó ń fún lówó lábẹ́nú, gbogbo àwọn bloggers àti àwọn tí tiẹ̀ wọ́n kínkínní ẹ̀ pay Facebook tí wọ́n náà create lọ́tún lọ́sì.
Ẹwọ ẹwọ ìfọ̀ gbarí.
Tó fi ń sọ̀rọ̀ sáwọn èèyàn. Ìwọ nìkan náà ni ló fẹ́ ṣe security, ìwọ nìkan náà ló fẹ́ gba Yorùbá nation, ìwọ nìkan náà ló fẹ́ ṣe politics. Ibo ló wá dúró sí gan, olórí burúkú aláyébàjẹ́ abilala lẹ́nu bíi tẹ́ṣin ẹ́? Sunday Igboho, ọmọ àdánù, ọmọ òfò, agbára wo ló ní? Ogun wo ló lè dájà?
Kò lè jà.
Sẹ́nìkan máa ń já wádé ní ẹ̀pọ̀nyàn náà ń pè.
Ọlọ́wọ́ ọba yìí ṣe adébí ká ń lọ. Wọ́n ní sẹ́nìkan máa ó dá ẹgbó láyè yín, ẹgbó láyè yín. Àgùntàn sọ pé òun ò bá ewúrẹ́ ṣe, ewúrẹ́ níyàwó òbí dúdú. Ó yá lọ́wọ́ yìí, ó yẹ ẹgbó láyè yín. Sunday Igboho ẹláyọdẹ àánú ẹ̀dẹ̀ ìṣòwò ó dùn máa yìí gan o, òrèrè o, ó dùn máa yìí gan. Ó sọ̀rọ̀.
Náà ló fẹ́ ṣe politics. Ibo ló wá dúró sí gan, olórí burúkú aláyébàjẹ́ abilala lẹ́nu bíi tẹ́ṣin ẹ́?
90 patient man.
Sunday Igboho, ọmọ àdánù, ọmọ òfò.
Patient man.
Agbára wo ló ní?
Kò lágbára.
Ogun wo ló lè dájà?
Kò lè jà.
Sẹ́nìkan máa ń já wádé ní ẹ̀pọ̀nyàn náà ń pè ń jọ mọ́.
Ọ̀pọ̀ èèyàn, bàbá onírun 1930, bàbá onírun 1930, ẹ wò.
Sá ti padà kán lùgbò ẹ̀yìn ẹ̀ lálàyé ọ̀rọ̀. Ẹ wò ó, ayọ̀ abara bíntín lélẹ́yìí o. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́.
Bàbá onírun 1930, tẹ bá wà mí, tẹ bá ń wò mí, ẹ wo èrò. Ọmọ ní ẹni Yorùbá òkò, ẹni Yorùbá òkò, ẹni Yorùbá òkò. Ẹ wo àwọn Àmọ̀tẹ́kùn, OPC, àwọn kinní kan, ẹ̀yin nìkan lẹ dá dúró, ẹni burúkú èkejì ara ẹ̀. Ẹ wo àwọn èèyàn bí wọ́n ṣe ṣí lọ́tún lọ́sì from everywhere. Máa pè mí for now, mo ṣe fàájì lọ́wọ́. From everywhere, bí ẹ wo ẹsẹ̀ àwọn èèyàn àti sáré ó yá gbé fún gbé fún, ó yá ọ̀rọ̀ aláàjù kò ti dúró tán. Ìyá yín ẹgbẹ́ kẹkú ẹgbẹ́ ìyá yín irú kẹyìn síbi àdìsá ẹ̀ka àwọn èèyàn gbé irú ẹkùn ní sẹ̀. Ó yá àdìsá, kí bàbá mi tún so mọ́ dì í, kí ló lóye so mọ́ dì í? Olóyè, ẹ má bẹ̀rù sólẹ̀. Ẹ wò irú ẹkùn ní sẹ̀, àwọn èèyàn gbọ́ àgbọ̀ kankan. Ẹ wo èrò lọ́tún lọ́sì. Ẹ gbọ́ àwọn ìwé ẹkùn ní ọkọ náà wà ń bẹ̀, àwọn OPC, àwọn Àmọ̀tẹ́kùn, àwọn ọlọ́pàá, àwọn vigilante, àwọn ẹ bàbá mi dákọ̀, àwọn security network lóríṣiríṣi, àwọn sójà, àwọn pólísì. Àkànbí ọmọlódò dé o, àbí Tinubu o, ó dúró lẹ́yìn Sunday Igboho ló ní nìṣó ńlẹ̀, nìṣó ńlẹ̀. Wọ́n dey go, dey go, what's up? Ẹlẹ́ ó dùn bàbá onírun 1930. Wọ́n máa play fídíò yìí tán, tí má ti play ẹ̀, tójú bá ń dùn yín tó pẹ́ lògò dúdú. Bàbá onírun 1930, mi dẹ̀ mọ́rúkọ ẹ̀. DSS, God bless you. Àti DSS, àti IGG, àti MMM, àti ososo, àti gbogbo èèyàn ló tẹ̀lé Sunday Igboho. Ẹ̀yin àtàwọn Fúlàní nìkan ní lẹ́tẹ̀lé Sunday Igboho. Àdẹ̀bínú because minus 0% gan lẹ jẹ́ nílẹ̀ Yorùbá of today. Sunday Igboho is the man of the moment. Ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ ni.
He is the man of the moment. Kò sí ẹnìkan, kò sí ẹni ajá tó máa dóbò. Ajá ò ní dóbò ẹkùn láéláyé, ajá ò ní dóbò ẹkùn, ó ṣèwọ̀. Àdìsá ni wọ́n sọ collective effort with the security stakeholders. Àwọn tẹ́ ẹ rí, àwọn tẹ́ ẹ rí, àwọn tẹ́ ẹ mọ̀, àwọn tẹ́ ẹ mọ̀, wọ́n back ẹ̀ up ní. Àdìsá nìṣó ńlẹ̀, ìwọ la mọ̀, aládìkún la mọ̀, òòṣà la mọ̀, ẹ̀rọ ẹ̀wọ̀n aládìkún o, mẹ́tẹ̀sọ́lá o, òòṣà à níbo ẹ fẹ́ keku, ẹ máa sunkún o. The army, the DSS, the Àmọ̀tẹ́kùn, the vigilante, the gbóngbóló sìgá, ẹ̀yìn àwọn ọba ilẹ̀ Yorùbá, 99.9% tí wọ́n ni wọ́n fọwọ́ tọmọ Adéyẹmọ lẹ́yìn. Àwọn ìjòyè ó tún lọ síbi kan lẹ́nu ló tún ń dọ̀bálẹ̀. Ìdọ̀bálẹ̀ yìí náà ní respect pọ̀. He is a man of the people, man of the moment, man of gbogbo ayé, ọmọ ẹ̀yọ̀ kan bí worldwide. Ẹ wo bí tó tún lọ lẹ́yìn náà, bí yẹn ń dọ̀bálẹ̀ náà nìyẹn. A máa dọ̀bálẹ̀. Ọ̀tọ̀ ni kéèyàn ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, ọ̀tọ̀ ni kéèyàn gbẹ́wù gbéraga wọ̀. Kò jọra wọn. Yorùbá ò kéèyàn gbéraga níwájú ìsá bẹ́ẹ̀ tó gbogbo ga púpọ̀ ní kò ń jìnnà sílẹ̀, ó ní respect. Ó ṣà ṣàmì òṣọmọ aládùúkú. Ẹnìkan wá lọ gbé 1930 igo tẹ́ lò ní ẹ̀yẹ ká pílẹ̀ kẹ̀lẹ́ bá rí torí ẹ lògò so ẹ rí dáadáa. Wọ́n rí ìgò tán lò, ìgò tán lò jẹ́ kan rí. Ẹ wò, ẹ wo èrò, ṣé wo ẹkùn làwọn eléyìí? Àwọn apá ẹkùn, ẹsẹ̀ ẹkùn, orí ẹkùn. National Park Ọ̀yọ́ ni o, National Park Ọ̀yọ́ ni. Community, God bless bàbá mi, bàbá mi ọ̀tẹ́ ọmọ Àdìsá. Ẹ wo èrò, ẹ wo èrò lẹ́yìn ọmọkùnrin yìí. Sunday Igboho wá gbọ́ṣẹ́ fún mi, olóyè gbọ́ṣẹ́ fún mi, Àdìsá gbọ́ṣẹ́ fún mi, kò dá o. Ẹ bá mi wọ́n ní Sunday Igboho kó gbọ́ṣẹ́ fún mi o. Àbúrò yóò wáyé lé bẹ́ẹ̀. Ó yá, ẹ̀yin kan lọ́ba, ẹ̀yin kan lọ́ba, àwọn èèyàn ti yá wọn gbọ́, orí yìí máa kú.
Ọmọ wọn gbó ẹ̀kọ́ line on a straight line báyìí.
Wọ́n tún gbé drone, drone ló ń fò lọ yìí o. Ó yá, ẹ rò bóyá lásán lè máa ń fly drone. Security máa mọ̀ sí, security network ní Nàìjíríà wọ́n mọ̀ sí drone tó ń fly. Ẹ wọ́n ń fly drone. Àwọn ọkọ̀ kàkẹ́ ṣiṣẹ́, kàkẹ́ ṣiṣẹ́, ẹ̀ fọwọ́ gbá irun bàbá patient man. Ó ní drone ló ń fò yìí. Àwọn ọmọ men mount, men mount, men mount, men mount, àwọn ọmọ mount, men mount. Àdìsá ló ń sọ̀rọ̀ kí ẹgbẹ́ kan yẹn kọ́ lọ kó àwọn arúgbó, àwọn arúgbó 90, àwọn ancient man. Ó ní ẹ wo bí drone ṣe ń fò lókè, ẹ wo bí drone ṣe ń fò. Wọ́n sọ wọ́n lo surveillance káàkiri. Ẹgbẹ́ náà jáde, bí náà jáde. Yorùbá ni wá, èmi á pìlẹ̀ ẹ̀. Tẹ bá bọ̀tà ní sèkí kí ẹ máa lọ dúró sínú gbókòròdú o, Ìkòròdú tẹ́lẹ̀wà, ẹ máa ṣe fídíò wàdìsá wàdìsá. Wọ́n ní kò kàwé, àmọ́ mọ drone rídì. Ẹ bó ṣe ń wo drone yẹn. Wọ́n ní kò kàwé. Ẹ wojú ẹ, ẹ rí i pé báwo tó kù ṣe ń wo bòmí, òun ń wo drone yẹn ni jẹ́ tí lójú ẹ̀. Ẹ fẹ́ kú lọ́wọ́ mi, ògùn gbọ́ yayi yàrá ìyá yẹn máa fẹ́ kú lọ́wọ́ mi. Màálù ṣe rí pé fi drone rí màálù. Ancient man, ẹja patient, à ń bọ̀, à ń padà bẹ́ẹ̀ ká padà lórí patient man. Side ẹ̀ náà wà. Mi ní fẹ́ play, mi ní fẹ́ play.
Wọ́n ń dógun jà ní. Ìwọ nìkan náà ló máa fẹ́ kán rí níbí, wọ́n ló máa fẹ́ náà kán rí, ìwọ nìkan ló máa fẹ́ kán rí ní Kàfàǹṣà.
Ẹ̀yin náà bọ́ ta, ancient man, bàbá onírun bíjè, èyí náà bọ́ ta. Kudos to CSI, God bless you. Ọmọ ọkọ yàtọ̀ sọmọ àlè. Bàbá onírun bíjè, brother Johnson, èyí náà bọ́ ta. Ancient man, 1930 man, ẹ sọ̀rọ̀.
Ìwọ tí ń wọgbó lọ, ẹ máa bọ́ sẹ́ńkù lélẹ́ kan, ẹ máa sọ pé ẹ ti ń wọgbó lọ, igbó orí burúkú olè ẹ.
Ẹ̀yin náà bọ́ síwájú ilé kan, èyí náà tó pẹ́ tí ń wọgbó lọ. Táwọn bá bọ́ sẹ́ńkùlé, èyí náà bọ́ síwájú ilé. Ṣebí kájọ ṣe àwọn máa gbẹ̀ǹkùlé, èyí náà máa gba wájú ilé, àti máa pàdé láàrin ilé. Tẹ́lẹ̀ bá gbẹ̀ǹkùlé wọlé, táwọn gba wájú ilé wọlé, ṣebí ká ti pàdé láàrin ilé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àbọ̀mọ Fúlàní lẹ́yìn ni. Ancient man, Bàbá onírun 1930.
Tẹ̀ padà wọgbó lọ náà ni.
Èèyà àni wọ́n dẹ̀ ṣe.
Wọ́n ní àlọ́ àlọ́ lámilámi láàárín ẹnìkan rábọ̀ ẹ̀ padà wọgbó lọ náà ẹ̀ wọgbó yẹn lọ.
Ọmọ Gani Adams náà yìí, ọmọ Gani Adams, bàbá tó pọ̀fọ̀, wọ́n ní àlọ́ lámilámi láàrí ẹnì kò kí ń ráàbọ̀ ẹ̀, àni wọ́n dẹ̀ ṣe. Bàbá iṣẹ́, ẹ bá mi kọ ancient man sí comment section. Wọ́n dẹ̀ mọ̀ pé ancient man, nobody tó ń gẹrú style irun tẹ́ gẹ̀ yìí mọ́. Mr baba iṣẹ́, Mr Lámilámi, ó jẹ́ bọ́fìsì gbẹ́ǹjẹ̀ta mo ti rí ancient man. Ẹ jẹ́ kí n pín ilẹ̀ ṣe wọn. God bless you, Mr baba Lámilámi. Ẹ lọ, ẹ tó lè sọ anything, kọ́kọ́ lọ irun orí èyí lọ gẹ̀ ní irun yìí, jẹ́ kẹ́rù máa bà mí. Ẹ lọ rí àkúdàáyà ni máa yìí, àkúdàáyà ni máa yìí. Bàbá Lámilámi, ancient man, sọ̀rọ̀.
Wọ́n sọ pé kí irú akéèké tó dálẹ̀, wọ́n sọ pé kí OPC sọ pé kẹ́ ẹ má lọ wọgbó náà, ẹ wọgbó lọ. Ṣèbọ̀ sọ pé nígbà tó bá ti dé, tó bá ti gbé embargo kúrò lórí ẹ, kó máa wọgbó lọ, nígbà púpà kò ní dáa fún ẹ, Sunday Igboho.
As e dey pain dem, e dey sweet us. As e dey pain dem, ọmọ, e dey sweet us. As e dey, ara ń ta bàbá yìí. Ẹ pé he is in pain, he is in pain, this man is in pain. Àwọn Gani Adams, he is in pain. Àní ẹ̀ ṣe wéré wèrè onítáì. Ta ló ṣọ́gbà wèrè ilẹ̀ báyìí? Torí ọjọ́ ló tún wá ṣọ́gbà wèrè ilẹ̀ báyìí. Mo ti fẹ́ lówó náà. Ẹni pé bàbá ancient man, ẹ jọ, ṣé kí káwọn èèyàn pè wọlé àbí kí n máa da yín lára yá lọ báyìí? Ancient man, ẹ sọ̀rọ̀ o, mo ti fẹ́ lówó náà.
Irú akéèké tó dálẹ̀, wọ́n sọ pé kí OPC sọ pé kẹ́ ẹ má lọ wọgbó náà, ẹ wọgbó lọ. Ṣèbọ̀ sọ pé nígbà tó bá ti dé, tó bá ti gbé embargo kúrò lórí ẹ, kó máa wọgbó lọ, nígbà púpà kò ní dáa fún ẹ, Sunday Igboho. Ó ṣe ti wọgbó lọ láti jọ ṣe kó tún gba òun dúró dà púpà. Ó ṣe ti wọgbó lọ, ó ti sọ pé àwọn bàbá yín, àwọn ọba, àwọn lọ́balọ́ba tó sọ pé ó fẹ́ yìnbọn pa. Ṣe rí àwọn àgbà ń gbà míì, I'm not sorry to say this, àwọn àgbà míì ń gbà míì, wọ́n kàn máa ń dàgbà ni, wọn kì í danú.
Ó dùn, ó dùn, ó dùn. Àwọn àgbà tó sọ pé fẹ́ yìnbọn pa, àwọn bàbá wa mọ̀ wípé tí wọ́n bá bí ọmọ nígbà míì tó bá sọ̀rọ̀, àwọn bàbá máa amend pé, "Ah, ọmọ tí ò kì í ṣe báyìí, kí ló tó fi ṣe nǹkan báyìí?" Tí wọ́n fi ń pé tó ṣe ń pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ní àgbà tó lórí pípé nìyẹn. Ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́ jì, ẹni tó kó síbẹ̀ ò dá lápá. Àwọn bàbá wa mọ̀ táwọn ṣe fún wa nígbà yẹn, everybody fi ń jáde fún wọn. Kábíyèsí Ọ̀ọ̀ni tó bá bínú, àwọn alálẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀, because ipò àpèrè àwọn alálẹ̀ ló jókòó sí. Tí Tinubu bá bínú, àwọn alálẹ̀ máa béèrè lọ́wọ́ Tinubu wípé ọ̀rọ̀ tí Sunday Igboho sọ yìí, kí ló tó fi sọ? Ṣé ìyà ò jẹ àwọn ọmọ tá a fílẹ̀ fún yín ni? Ó lóun á yìnbọn fún wọn. Ó kì í ṣe tí wàá yìnbọn fún wọn. Ancient man, ancient man, ọ̀rọ̀ yẹn dùn, ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké, ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké, ọ̀rọ̀ náà dùn, ọ̀rọ̀ náà dùn. Ancient man, ó ń sunkún tún sọ ó ní báwọn àgbààgbà ṣe fa Sunday Igboho mọ́ra yẹn, ó dùn wọ́n, máa dùn, ó máa dùn nípa ni. Àdìsá ni sẹ́ẹ̀, Ìgbòho òòṣà ni sẹ́ẹ̀, ọba aládìkún ni sẹ́ẹ̀, ẹ ya wèrè ni bàbá ancient.
Àlọ́ àlọ́ lámilámi láàárín ẹnìkan rábọ̀ ẹ̀ padà wọgbó lọ náà, ẹ̀ wọgbó yẹn lọ.
Lórí irọ́.
Wọ́n sọ pé kí irú akéèké tó dálẹ̀, wọ́n sọ pé kí OPC sọ pé kẹ́ ẹ má lọ wọgbó náà, ẹ wọgbó lọ. Ṣèbọ̀ sọ pé nígbà tó bá ti dé, tó bá ti gbé embargo kúrò lórí ẹ, kó máa wọgbó lọ, nígbà púpà kò ní dáa fún ẹ, Sunday Igboho. Ó ṣe ti wọgbó lọ láti jọ ṣe kó tún gba òun dúró dà púpà. Ó ṣe ti wọgbó lọ, ó ti sọ pé àwọn bàbá yín, àwọn ọba, àwọn lọ́balọ́ba tó sọ pé ó fẹ́ yìnbọn pa. Ṣe rí àwọn àgbà ń gbà míì, I'm not sorry to say this, àwọn àgbà míì ń gbà míì, wọ́n kàn máa ń dàgbà ni, wọn kì í danú.
Ancient man, ẹ má kanra mọ́ àwọn bàbá wa.
Institution táwa dẹ̀ represent, àwọn ò ní gbà kílẹ̀ Yorùbá bàjẹ́ nítorí olórí burúkú ní tiẹ̀, ọmọ fàyàwọ́ ni, ọmọ scammer ní Ìgbòho náà, jàgbà ní ẹ̀ náà.
Àgbà ká máa jàgbà.
Ọmọ guy ní ẹ̀ náà, olórí burúkú abilala lẹ́nu.
Aláìkí.
Guy ní ẹ̀ náà, guy man ní ẹ̀.
Aláìkí ẹ̀rẹ́.
Ìwọ nìkan náà ni kò síbi tó wọ̀ inú Àgbẹ̀kọ̀yà bó ṣe wọ̀ tó bàjẹ́ nìyẹn.
Ó wọnú Yorùbá Nation, ó mọ̀ nígbà táwọn tí Yorùbá Nation bẹ́ẹ̀, ta ló mọ̀ yálà ìyá ẹ̀ rí? Béèrè àwọn tó bá mọ̀ mí ní Yorùbá nílẹ̀ pẹ̀pẹ̀ kan tó bí bàbá Akíntóyè gan, ta ló mọ̀ bàbá Akíntóyè gan rí? Bàbá òpònú yẹn, bàbá dànù. Ó ti di tó táìmù táwọn jẹ́ pé àní máa dákẹ́ fúnra wa ni wọn kì í dànù.
Máì máa lápá tẹ́ńsọ̀n, ẹ máa gbà wá wéréré o. Ẹ bá mi check BP máa yí o. Sunday Igboho, mi play video yìí, mi play video kankan mọ́. Ẹ bá mi wọ́n Olóyè Sunday Igboho. Ẹ máa gbọ́ Olóyè Sunday Igboho ní táwọn ọmọ Gani Adams ń ṣe yìí, ọmọ máa di tèmi àti yín gan. Olóyè, gbọ́sẹ̀ fún mi náà, kí ni gbogbo rádà ẹ gbọ́sẹ̀ fún mi náà, ẹ cut soap for me now, which one be your own now? Ẹ bá mi gbọ́ olóyè kan gbé ọṣẹ fún mi náà, ẹ gbọ́sẹ̀ fún mi náà náà. Ẹ bá lè sọ̀rọ̀ ẹyọ kan, wọ́n dẹ̀ bọ́ tàwọn máa ké, máa ké ọmọ ẹ fẹ́ mi náà ní nǹkan. Olóyè, ẹ gbé ọṣẹ fún mi, mò ń sọ ní gbàgbà wálé àyífáàsì mi ṣe fọ́ ṣe fẹ́ ọṣẹ. Olóyè, gbé ọṣẹ fún mi náà kí n sọ̀rọ̀ báyìí, kí káwọn támi má nísinmi. Ewu bí máa yìí ṣe ń gbọ̀n lóhùn bp ẹ̀ ti rise, bó ṣe ń bú àwọn ọba. Ará olóyè, tó bá gbé ọṣẹ fún mi, tí ò bá gbé ọṣẹ fún mi, tí ò bá gbé ọṣẹ fún mi, máa àpàdé àbá ó níbi medical, urgent medical attention. This man need, patient man, ó need urgent medical attention. Ẹ̀kọ́ lóye gbọ́ṣẹ, you need ọṣẹ. Olóyè, ẹ̀gbọ́n ọṣẹ fún wa náà. Ẹ̀ títí àwọn tó bá nífẹ̀ẹ́ mi, tó bá ti ń gbọ́ nǹkan mi báyìí, kókò máa gbọ̀n. Èèyàn ló nídìí ọṣẹ ní comment section. Olóyè, ẹ̀jẹ̀ ẹ̀gbọ́n ọṣẹ fún wa. Aláì olóyè ti pa máa yìí àwọn ẹ̀jẹ̀ sùn.
Institution táwa dẹ̀ represent, àwọn ò ní gbà kílẹ̀ Yorùbá bàjẹ́ nítorí olórí burúkú ní tiẹ̀, ọmọ fàyàwọ́ ni, ọmọ scammer ní Ìgbòho náà.
Ṣe aláìkí ẹ̀?
Jàgbà ní ẹ̀ náà.
Aláìkí ẹ̀ bẹ́ẹ̀.
Ọmọ guy ní ẹ̀ náà, olórí burúkú abilala lẹ́nu, guy ní ẹ̀ náà, guy man ní ẹ̀. Ìwọ nìkan náà ni kò síbi tó wọ̀ inú àgbẹ̀kọ́ yẹn, bó ṣe wọ̀ tó bàjẹ́ nìyẹn. Ó wọnú Yorùbá Nation, ó mọ̀ nígbà táwọn tí Yorùbá Nation bẹ́ẹ̀, ta ló mọ̀ yálà ìyá ẹ̀ rí? Béèrè àwọn tó bá mọ̀ mí ní Yorùbá nílẹ̀ pẹ̀pẹ̀ kan tó bí bàbá Akíntóyè gan, ta ló mọ̀ bàbá Akíntóyè gan rí? Bàbá òpònú yẹn, bàbá dànù. Ó ti di tó táìmù táwọn jẹ́ pé àní máa dákẹ́ fúnra wa mọ́. Àwọn àgbàyà kàńtọ́nà, àwọn bàbá Akíntóyè àgbàyà. Ẹni tó bá come for me, ẹ jáde fún mi, kẹ wá bá mi àbí kẹ rí mi lọ́nà, kẹ wèlé mi. Tẹ bá lọ pé kò ní yẹ yín àti bàbá Akíntóyè àti gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdí yín, kò ní yẹ. Ta ló mọ gbogbo yín rí nígbà tó ń dá Yorùbá Nation yẹn? Ta ló mọ̀ yín rí? Àti bàbá Akíntóyè olórí burúkú yẹn, ta ló mọ̀ yín rí? Torí àwọn àlàgbọ́n bàbá Akíntóyè wà nínú àwọn àgbà tí mo sọ tí àgbà tí ò dánú, àwọn àgbà àyà, àwọn àgbà òṣì. Àti wo olórí burúkú Sunday Ehoro tó sọ pé wọ́n ń pè gbọ̀n gbọ̀n, orí burúkú wo ló ń pè sàkámà jẹ ibi tí irú àwọn àgbà ti ń dún àgbà sórí ṣáàjà mọ̀mí. Èmi ó mọ̀ mí dáadáa. Tó bá sọ pé ó mọ̀ mí, olórí burúkú Ìgbòho ẹ, irọ́ ló ń pa. Ó mọ̀ mí. Bó bá dé mọ̀ mí, àwọn tó mọ̀ mí wọ́n sún mọ́ ẹbí sọ́run.
Àwa mọ̀ yín, ancient man.
Kò ní yẹ gbogbo ẹ bẹ́ẹ̀ ṣe bóyá ṣe orí burúkú tó ṣe náà ni tó fi wó Yorùbá Nation yẹn, tó scam gbogbo àwọn èèyàn l'abroad. Gbà yẹn ló sọ pé ó fẹ́ bàbá Tinubu náà, tí bàbá Tinubu náà tó ń romance ẹ̀ ń sìn because of party politics.
Ẹ́ ó dùn wọ́n.
Ṣọ̀bọ́ sọ pé ó máa pa bàbá Tinubu ńgbà yẹn, wàá yìnbọn sí lẹ́yìn. Ìwọ nìkan náà lálágbára tó, ìwọ nìkan náà lálágbára sórí inú OPC, ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹgbẹ̀rún alágbára bẹ́ẹ̀ ní OPC tó yẹ pé wọ́n á gbé ẹ̀mí gbàgbéṣẹ́ rẹ ẹnu òṣì tó rò pé tó ń ṣàbí kankan tàbí oṣù mọ mọ ṣé o gbá ní OPC kọjá? Olórí burúkú rẹ, ṣé o gbá institution ní OPC kọjá? O mọ àwọn alágbára tó wà ní OPC tó máa ra ẹ̀pà jẹ. Ayé ẹ̀ máa bẹ́síkẹ́ ni Sunday Igboho, ayé ẹ̀ máa bẹ́síkẹ́ ni. O ní padà rúlà bó ṣe wà yẹn. Bá láàárọ̀ bá sọ yẹ kó dáa fún ẹ, alálẹ́ òní jẹ́ kó dáa fún ẹ. Kí ló ń ṣe ẹ́? Òdà ń kọ́ àwọn blogger síta, wọ́n máa sọ̀rọ̀ sí ààrẹ anyhow. Ta ni ẹ̀ náà? Ta ni ẹ̀ náà? Kí ló ń ṣe ẹ̀ náà? Fúnra ẹ̀ ń brain, fúnra ẹ̀ ń brain now. Ìbà Gani Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, lógún ọ̀fẹ́ bàbá.
You go explain tire.
Is the beacon of hope in Yorùbá land as of now. Ẹni tó bá gbà kó gbà, ẹni tí ò bá gbà kó ẹ lọ kú dànù, ẹ lọ sọmọ transformer, ẹ lọ ẹ bọ́ sí tọ́ orí third mainland bank, ẹ lọ kó sódò náà. Gbogbo yín tẹ̀lé ń bínú Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, ẹ máa jẹun lé, ẹ máa lọ ṣan wọ́n sọ́sà ni. Inú abímọkún kíkan kì í dùn ẹ, inú yóò ní dùn dálẹ́.
Èpè yín náà.
Èwo ló ṣí, èwo lè èwo ni wèrè?
Gbogbo ẹ̀yin tí a bá ti mọ̀, for the past 5 years ní Ààrẹ Ọ̀nà Kakanfò Ibà Gani Adams ti ń béèrè fún partnership ká ọmọ báyìí máa flush àwọn terrorists. Ẹ tiẹ̀ fún wa ní ó kàn, wọ́n sọ pé 6 months. Ẹ má fún wọn 6 months, ẹ fún wọn 3 months, kẹ́ partner pẹ̀lú àwọn security agencies. That is what is this and this warrior is saying, this generalissimo of Yorùbá land is saying. Ẹ fún wọn ní green light, ẹ fún wọn green light, wọ́n á jẹ́ káwọn rí fraf. I don't blame mi ò blame Ìgbòho náà pẹ̀lú àwọn kìnìún náà. Ibi tó wọn ti máa ń jẹun nìyẹn. Òun máa ń rógo èèyàn, òun máa ń bògo jẹ láti jẹ, òun máa ń tẹ ògo èèyàn rí, òun máa ń gba glory òní glory. Ṣèbó tí ń ṣe fáwọn police force nísìn, ó sọ pé òun lòún lọ rescue ẹ àwọn tó àwọn ọmọ Pẹ̀ǹkẹ̀lẹ̀ Adélábù, àwọn àbúrò ẹ̀, àbúrò àtàwọn ọmọ ẹ̀. Ó sọ pé òun lòún lọ rescue wọn. Nígbà tó tún máa yá, wọ́n ní pé òun ló fún wọn ní information. Bó ṣe máa ń ṣe nìyẹn, tactics ẹ̀ nìyẹn. Olórí burúkú. Gbogbo eléyìí tó gbé kámẹ́rà wọnú ní Òkè Ògùn gbà yẹn, ṣe báwọn ọmọ OPC ti lọ ṣiṣẹ́ tán, tán ti apprehend àwọn terrorists tán ni wọ́n ti àti àwọn arms tí wọ́n kó, wọ́n ti kọ fún àwọn ọlọ́pàá, ti hand over fún àwọn ọlọ́pàá. Ó dijọ́ kejì, ó gbé kámẹ́rà lọ síbẹ̀. Bó ṣe máa ń gbògo yàn nìyẹn. Wọ́n máa àwọn olórí burúkú tó ń wà ń dá sí àwọn tí ò mọ̀, tí ò dá kan mọ̀. Sórí gbogbo eléyìí tó ń ṣe yẹn, sórí àwọn bloggers tó kó sódì, tó kó síta, tí wàá máa sọ mí, táwọn náà máa sọ mí, tí wàá kàn ṣàfẹ́ máa fi trend, ó máa kàn dínú yọ, ó máa kàn dínú yọ. Jẹ́ kó rí ẹ pé Sunday Igboho, sórí gbogbo eléyìí tó dáwọlé, tó tún bẹ̀rẹ̀ sí máa fẹ́ máa fa wàhálà, ò ní jẹ́ èèyàn mọ́. Sórí ẹ gbogbo ayé, ìbọn tí òpónú rẹ aláyé rẹ Sunday Ehoro, olórí burúkú, abilala lẹ́nu, ọmọ ìrankíran, ọmọ àlè ilẹ̀ Yorùbá, kíru eléyìí máa sọ̀rọ̀ sí ọ ní pé òun máa pa òní, òun máa pa láàfin. Ṣé ẹ mọ̀ olórí burúkú ni gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń gba bọ̀bọ̀ yìí.
Ancient man, ancient man, ṣé rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí? Ọ̀ọ́ni nílàkàyè orí Ọ̀ọ́ni òkú. Ọ̀ọ́ni mọ̀ wípé Sunday Igboho sọ pé òun máa ṣe é. Bàbá Tinubu gan mọ̀ pé Sunday Igboho sọ pé òun máa yìnbọn sí wọn lẹ́yìn. Bàbá Tinubu mọ̀ wípé gbogbo èèyàn bú àwọn. Ọ̀ọ́ni gan mọ̀ pé gbogbo èèyàn bú àwọn, because Ọ̀ọ́ni kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì o, olórí ládéládé o, bàbá mi àrùn gbọ̀gẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn, ẹgbẹ́ ògùn kábíyèsí, olórí ibú èèyàn ní òfẹ́ ta sí i. Ọ̀ọ́ni mọ̀ pé Sunday Igboho sọ bẹ́ẹ̀. Ọdún rẹ̀ nídìí ogun sọ̀yè, wọ́n ní làákàyè, wọ́n kàwé. Tinubu bóyá ìdàgbà tó yẹn, ó mọ̀ pé Sunday Igboho sọ pé máa yìnbọn fún òun lẹ́yìn. Wọ́n mọ̀ ọ́, ẹ tún rán wọn létí ni. Ancient man, ancient man, àwọn bàbá yìí mọ̀ ọ́, wọ́n mọ̀ pé Sunday Igboho sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n lọ́mọ wa ní inú tó gbọ́, wọ́n máa gbọ̀rọ̀. Wọ́n mọ̀ ìdí tó jẹ́ ń ṣe bẹ́ẹ̀. Ọmọ tá a bá wí tó fẹsẹ̀ jọlẹ̀ pé wọ́n mọ̀ ìdí tó jẹ́ ń ṣe bẹ́ẹ̀. Yo complete Yorùbá, àwọn Yorùbá, modern Yorùbá tí wọ́n jẹ ẹ̀jẹ̀ àwọn bàbá wa ní àwọn Ọọ̀ni àti bàbá wa Tinubu. Wọ́n mọ̀, wọ́n lábíamọ máa ń fọwọ́ kòtò ná ọmọ ní. Abiyamọ ní Ọọ̀ni Ifẹ̀, abiyamọ ní Tinubu. Ọwọ́ kòtò wọ́n máa fi gbá Sunday Igboho. Ọwọ́ kòtò wọ́n fi mọ́ ọmọ ọlọ́mọ la máa ń dà lábàádà méjèèjì orí ẹ̀dá gbọ́mọ ẹni. Abiyamọ máa ń ṣọwọ́ kòtò ná ọmọ ní. Bàbá Ọọ̀ni, ọwọ́ kòtò ló máa lò tó bá abiyamọ ní. Tinubu, ọwọ́ kòtò. Ẹ wọ́n ṣe wá rán wọn létí, ẹ rán wọn létí. Ó ló máa yìnbọn fún wọn, ó lè máa yìnbọn fún wọn. Sọ́nà àwọn ti gbàgbé ni? Wọn ò gbàgbé. Sọ́nà àwọn ò mọ̀ ni? Wọ́n mọ̀ ọ́n. Ṣé fídíò sí lórí íńtánẹ́ẹ̀tì ni ó wà á? Kí wá ní kí ni ẹjọ́ Sunday Igboho? Kí ni wàhálà Sunday Igboho ń bẹ̀? Àbí kẹ́yìn náà bọ́ tàbí sọ pé máa yìnbọn bóyá torí pé Sunday Igboho sọ pé máa yìnbọn fún Tinubu, bóyá torí ẹ̀ ló ṣe gbé fún, bóyá kẹ́yìn náà bọ́ tàbí sọ bẹ́ẹ̀, bóyá wọ́n á gbé fún. Àbí advice ni o, advice bí káwọn náà dẹ̀ bọ́ tàbí pé máa yìnbọn fún èyí náà sọ bẹ́ẹ̀, ẹ lè máa yìnbọn fún ọ tó máa yìnbọn fún Tinubu sí, ó máa gbé fún yín. Àbí kí náà bí Sunday Igboho yìí náà sọ bẹ́ẹ̀? Ẹ sọ pé máa yin machine gun fún Tinubu, ẹ sọ bẹ́ẹ̀. Ẹ bá sọ pé máa yin machine gun fún, mo jẹ́rìí, ó máa gbé. Ẹ lọ sọ pé máa yin machine gun fún Tinubu, ó máa gbé fún yín. Ara ń kan bàbá yìí o, ara ń kan o, ara. Please, somebody should check on him for me. I love you, baba patient man, I love you so much. Somebody should just check on you. Oh, ọmọ ẹ̀dọ̀ ṣe ẹ sọ̀rọ̀, bàbá patient man.
Gbogbo eléyìí tó ń ṣe yẹn, ṣọ́ra àwọn bloggers tó kó sódì, tó kó síta, tí wàá máa sọ mí, táwọn náà máa sọ mí, tí wàá kàn ṣàfẹ́ máa fi trend, ó máa kàn dínú yọ, ó máa kàn dínú yọ.
Báwo yọ̀ wọlé?
Jẹ́ kó rí ẹ pé Sunday Igboho, sórí gbogbo eléyìí tó dáwọlé, tó tún bẹ̀rẹ̀ sí máa fẹ́ máa fa wàhálà, ò ní jẹ́ èèyàn mọ́.
Ẹ dey play.
Sórí ẹ gbogbo ayé, ìbọn tí òpònú rẹ àrẹ alẹ́.
Ó sọ̀rọ̀ títí títí, ó sùn, ó tún wá pé gbogbo ayé, gbogbo ayé. Ancient man, bàbá 1930, ancient man, ó pe gbogbo ayé, gbogbo ayé, báwa dá sí o.
Aláyé rẹ Sunday Ehoro, olórí burúkú, abilala lẹ́nu, ọmọ ìrankíran, ọmọ àlè ilẹ̀ Yorùbá. Kíru eléyìí máa sọ̀rọ̀ sí Ọ̀ní pé òun máa pa Ọ̀ní, òun máa pa Láàfin. Ṣé ẹ mọ̀ olórí burúkú ni gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń gba bọ̀bọ̀ yìí náà? Ṣé ẹ mọ̀ pé most of the àwọn news tẹ́ bá ń gbọ́ ní orí social media, inú 10%, about 8% inú ẹ̀ ní fake. Most especially, kò sí nǹkan tó bá ti jáde níbi ọ̀dọ̀ Sunday Igboho, Sunday Igbohora, Sunday fẹnugba nation, fẹnu wugate, fẹnu dáràn. The guy is a blunder, is a nuisance. Wèrè ní bọ̀bọ̀ ní Sunday Ehoro yẹn náà. Ẹranko ní ìkejì ajá ajá.
Ẹ bá wa mute.